Àwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ pẹ̀lú àwọn tí ó wà nípò gíga lẹ́nu iṣẹ́ ọba tẹ́lẹ̀ rí àti àwọn tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́ ọba lọ́wọ́lọ́wọ́ ni ó kóra jọ pọ̀ láti kẹ́dùn pẹ̀lú ẹbí olóògbé alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ìṣúná Ọ̀nàọlápọ̀ Ṣọlẹ́yẹ bí wọ́n ti ń ṣayẹyẹ ìgbé ayé rere rẹ̀. Oníwàásù níbi ìdarí ìsìnkú ọ̀hún, Àlùfáà Abraham Adéwọlé ti Òwu Baptist Church Tótóró, Abẹ́òkúta, àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, nígbà tí wọ́n ń sọ nípa olóògbé Ọ̀nàọlápọ̀ Ṣọlẹ́yẹ, wọ́n sọ pé ó ti kọ orúkọ rẹ̀ sínú ìwé ìtàn mánigbàgbé àti wípé àwọn ìṣe àti ohun tí ó pa kún ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn ni kò ní gbàgbé. Wọ́n wá ṣèlérí láti má mú kí ìrántí rẹ̀ dìgbàgbé.
Ọdún á jìnnà síra wọn. Mama and the children and baba, ẹ kú ara fẹ́ra kù. Ọmọ àṣírí ẹ̀fà wa náà.
Alákòóso fún ọ̀rọ̀ ìṣúná àti alákòóso lápapọ̀ fún ètò ọrọ̀ ajé Wálé Ẹdùn rọ àwọn ìjọ láti tẹ̀lé àkọ́ṣe rere tí olóògbé Ṣọlẹ́yẹ àti ipa adarí rere rẹ̀. Ó wáá pè fún àwọn ọmọ Nàìjíríà láti mú kí ìgbàgbọ́ wọn sọdọ̀tun pé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì padà rúgọ́gọ́.
Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, ẹ̀yìn wọn á dà o.
Ìyàwó olóògbé Mọ́dúpẹ́ Ṣọlẹ́yẹ àti àwọn ẹbí àwọn ànímọ́ rere olóògbé Ṣọlẹ́yẹ gẹ́gẹ́ bí onífẹ̀ẹ́ àti ọkùnrin tó nífẹ̀ẹ́ ẹbí rẹ̀. Ó kú ní ẹni 90 ọdún. Olóògbé Ọ̀nàọlápọ̀ Ṣọlẹ́yẹ sìn gẹ́gẹ́ bí alákòóso fún ètò ìṣúná láàrin ọdún 1984 sí ọdún 1985 lábẹ́ ìṣàkóso ọ̀gágun tó ti fẹ̀yìntì Muhammadu Buhari, àti bákan náà gẹ́gẹ́ bí alábòójútó fún ọ̀rọ̀ ìṣúná ní ẹkùn ìlà-oòrùn. Bákan náà ni ó tún ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ àti ilégbèé ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.